La ilaha illallah, la ilaha illallah.
الله محمد المختار وهدمتنا.
La ilaha illallah, la ilaha illallah.
نور الخلق وهو
محمد. La ilaha illallah, la ilaha illallah.
خاتم الخاتم الخلق
تم جلاله. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
وصحب الكرام
La ilaha illallah, la ilaha illallah.
عليه صلاة الله
ثم سلامه. La ilaha illallah, la ilaha illallah.
ثم سلامه.
La ilaha illallah, la ilaha illallah.
عليه صلاة الله
ثم سلامه. La ilaha illallah, la ilaha illallah.
بركة
La ilaha illallah, la ilaha illallah.
عليكم بحب الغوث برهام
La ilaha illallah, la ilaha illallah.
أنه القادس الشكور المبرئ.
La ilaha illallah, la ilaha illallah.
وما من منبع السر كامل.
La ilaha illallah, la ilaha illallah.
ينال به نوم الإله وملجاه.
La ilaha illallah, la ilaha illallah.
لا إله إلا الله، لا إله
Allah, Allah, la ilaha illallah, la ilaha illallah.
بدأت باسم الله.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Wọn kò fi náà bá jù báyìí lọ. Wọ́n sọ́nà kí ni wọ́n ọlọ́wọ́ gbọ́ sàrà jù báyìí lọ. Àwa jàmáà yín la wà níwájú yín ní àárọ̀ yìí, àwa jàmáà Tijaniya Movement of Nigeria. Àbí? Medfat. Ìwúlẹ̀ fẹ́ ká mú bẹ́ẹ̀.
Kankan náà.
Ẹ̀yẹ wọ́kọ́ gbogbo Tìjàníyà lọ́wọ́ kí bàbá. Bàbá yìí ṣe fẹ́yìn ọmọ. Bàbá ní Tìjàníyà Movement of Nigeria Kwara chapter.
Ọwọlé.
Ọ̀wọ́lé. Ẹ má jà á yà. Gbogbo ènìyàn bá jẹ́ mẹ́tìrà kan jẹ́ nǹkan mi. Tó bá jẹ́ Tìjàníyà Grand Khalifa náà ni bàbá wa Yusuf Abubakar Agbájé. Àwa kì í kú rọ́jú Grand Khalifa, ẹ̀yin náà lè fi jẹ, ẹ̀yin náà lè fi wọ́n jẹ. Gẹ́gẹ́ bí ó ṣe dá sí gbogbo àti Tìjàníyà ni àti Kọ̀díríyà ni, ẹ̀yin náà lè fi aṣíwájú wọn jẹ. Inú ilé yìí náà ni wọ́n ti jáde.
Ẹ̀jẹ̀ nílé yìí náà ní ẹni Tìjàníyà, ẹ̀jẹ̀ nílé yìí náà lẹni Kàdìríyà, ẹ̀yin gẹ́gẹ́ pé wá wà yìí Tìjàníyà ni. Àwa kì í kú rọ́jú Grand Khalifa Sheikh Abubakar Yusuf Agbade ní gbogbo Kwara State, Grand Khalifa Tìjàníyà ní gbogbo Kwara State. Èyí lè fi wọ́n jẹ lọ́jọ́ náà, bẹ́ẹ̀ sì máa ń fi àwọn tó ti síwájú wọn jẹ Khalifa. Bàbá náà jáde láyé ní jẹ̀ta tí wọ́n sì wọlé lánàá. Gbogbo àgbáyé ni wọ́n wá, ni wọ́n sì ń sympathize. Kódà Sheikh Arabi ní Mẹ̀dúgbòrì náà ti pè pé next week Wednesday, Tuesday, àwọn ò dé sọ́dọ̀ yìí, àwọn àti máa dé, àwọn ń bọ̀ wá fún sàrà.
Allahu Akbar.
Láti mọ̀ fún bàbá náà Tìjàníyà òrújú òrújú. Àwa kì í kò rọ́jú Khalifa ni pé ẹ̀yin náà làwọn lè yan yín, ẹ̀yin náà lè yan wọn. Gbogbo àwọn ọmọ Tìjàníyà yányán déédéé rí àwọn tá a jọ mọ bíbí inú bàbá wa Sheikh Abubakar Yusuf Agbade, àwa kì í kú rọ́jú. Àmọ́ bó ṣe rí lára yín, àmọ́ bó ṣe rí lára yín náà làní àwa kì í sí ọba fọwọ́ pàṣẹ. Hello.
Wallahu
يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Sọláàtì fàtí kan lápapọ̀ bí bàbá wa tí ní ká ṣe fún bàbá ọba lọ ní gbogbo àyè ní gbogbo àsìkò. Nítorí bá ìfilé wa lọ́rùn náà lágbó ọmọ sí lọ. Sọláàtì fàtí náà ká ṣe kó hó dáadáa fún bàbá wa ọba lọ.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọlọ́mọsá járe àwọn bàbá wa pẹ́. Ló kọ gbogbo Tìjàníyà lápapọ̀, pàápàá àwọn ọmọ àti àwa mùrídí ti àwọn bàbá wa Halifa, wọ́n ní ká wá kí bàbá wa pé ẹ kú rọ́jú, ẹ kú yà. Ọlọ́run wọ́n sábà sàlékún kẹ́ fún Halifa. Wọ́n wá jẹ́ ká rí àwọn bàbá wa pẹ́ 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 sí dáadáa. Àbẹ́kọ̀ọ́lá lè àbẹ́kọ̀ọ́lá yín náà lọ́dọ̀ Ọlọ́run. Níwájú yín bàbá, ẹni tó jẹ́ àbúrò fún àwọn bàbá wa Halifa, àwọn náà ní ọba yóò bá ní Ònìṣà, àwọn náà ní wọ́n wà wájú ilé àyè. Ẹni tó jẹ́ àkọ́bí àwọn bàbá lọ́kùnrin tí wọ́n sì sọ lóko olólùfẹ́ wọn jùlọ ni ṣé ìwà Ibrahim yẹn. Àwọn náà ní àwọn bàbá wa Alhaji Ibrahim Sufi Agbade. Gbogbo àwọn ọmọ náà làwa tó wà níjòkó yìí, èdè rí àwọn ìyá wa tí wọ́n jókòó lọ́ọ̀kan yìí tí wọ́n já àwọn ọmọ bàbá, àwọn ọkùnrin náà tó wà níbí yìí tí wọ́n já àwọn ọmọ bàbá. Àmọ́ ní sọ̀rí sọ̀rí, àwọn tó jẹ́ àlífà bàbá wa nìbàdàn tí wọ́n jẹ́ hádìmí wọn àgbà nìbàdàn, àwọn náà ní àfọwọ́ Mọ̀ṣọ́wọ́dì láti Ìbàdàn. Ẹ kí àwọn bàbá. Ọ̀kan náà ọmọ yín tó tún jẹ́ àgbà nínú ọmọ kéwà bàbá tó jẹ́ mùrídìí wọn tó ìjà sojú wọn ní Niger State, Òun tó wá ní Mufti Tijaniya ní Niger State. Ọmọ yìí bàbá, ọmọ bàbá wa Mọ́gàjí Aláwọ̀ tí wọ́n ṣaláìsí láìpẹ́ yìí. Àwọn náà ní afáwa Abdulrasheed Akórèdé. Wala ya'simuka minan nas la takhafu daraka wala hawla. Ẹ dákun, àwọn tá a jọkùnrin tá a jẹ́ ẹ̀jẹ̀ bàbá, ẹ dìde kí àwọn bàbá orí yín. Ṣé Abdullahi? Bismillah. Àwọn bàbá wa àfáwa òkè súnà, ọmọ kéwọ́ àgbà fún bàbá wa Khalifa nù, àwọn ṣe wa Abdulrahman Muhammad Al-Awwal òkè súnà. Wallahu ya'simuka minan nas wala ta'sha wala hawla wala quwwata illa billah. Àwọn ọmọ bàbá ni.
Wọ́n lọ kú Nasiru.
Muhammad Nasir.
Nasirki.
Agenda.
Shukran Nasirki.
Wọ́n kí bàbá.
Wọ́n lọ kú Nasiru Waziri.
Ee, Nasiru Waziri.
Nasiru Waziri. Nasiru Waziri.
Wala ya'simuka la takhafu. Gbogbo ẹ̀yọ́ obìnrin, ẹ̀dá kan dìde. Àwọn ẹ̀jẹ̀ bàbá, àwọn ọmọ kéwù bàbá, gbogbo wọn náà ní gbogbo àwọn obìnrin tí. Wala ya'simuka minan nas la takhafu daraka wala hawla. Akaramakala, ndí bàbá fi ilé wa lọ́wọ́ ni pé ilé bàbá wọn bá lọ́rin nàmbà wán lọ́dọ̀ àwọn. Àwọn sì ń bẹ àwọn òsì gbogbo sẹ́tì bàbá ọba lọ́rin máa ń bẹ àwọn. A gbọ́dọ̀ jẹ́sẹ́ náà dúró, a gbọ́dọ̀ máa bá sẹ́ náà lọ ni. Ìjókòó àdúrà ni, ìjókòó wọ̀sífà ni, akírun tán náà ni, kò sígbà tí bàbá ò ní ṣàdúrà fún bàbá ọba lọ́rin. Wọ́n sì ní ọ̀gbọ́dọ̀ dúró pàṣẹ bẹ́ẹ̀ kalẹ̀. Àwa ni níwájú yín bàbá. Ọmọ yín ni wá, mùrídìí yín ni wá pẹ̀lú. Lọ́ra àwọn pé Tìjàníyà àgbà Tìjàníyà ni. Ṣé ń bọ̀ látọ̀dọ̀ bàbá ṣe Abdul Fati lọ́hùn. Ọlọ́run ó jẹ́ ká rí bàbá pẹ́. Yóò jẹ́ ká rí yín pẹ́. Yóò jẹ́ ká rí yín pẹ́. Ìlú òtún wá túbà yóò túṣẹ́. Àbákọ̀ọ́lá ní àbá yìí mi. Ṣéèwù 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 wàlá òye àsìmọ́ká mìíràn látàlá wàlá hàwùlà.
Náà wá kí kò rọ́jú náà. Wọ́n ní ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú, ọ̀pọ̀ èèyàn ló ti kú ló ti lọ, wọ́n ti wá túfọ̀ rẹ̀ fáwọn ẹni báyìí lọ, ẹni báyìí lọ. Nígbà tí wọ́n túfọ̀ bàbá wa Grand Khalifa, wọ́n nígbà tí wọ́n gbà yọ̀ǹda gbà táwọn ó sin bàbá wa Grand Khalifa, wọ́n wá láwọn ọmọ kan bẹ lẹ́yìn odi nínú àwọn ọmọ wọn tí wọ́n fẹ́ kó wà níbi ìsìnkú bàbá náà. Àwọn á ní pẹ̀lú òkú náà wọ́n ní sùúrù dé àwọn tá à ń retí wọ́n wà níbi ìsìnkú Khalifa Tìjàníyà. Wọ́n ní bàbá wa gbàdéjọ́ lọ yìí. Wọ́n ní ìròyìn bàbá náà á máa ṣe láéláé ni. Wọ́n ní torí pé gbogbo ìṣẹ̀mí ayé bàbá náà àti gbogbo ohun tó ṣe láyé rẹ̀ Tìjàníyà ni, ẹ̀jẹ̀ rẹ̀ Tìjàníyà ni, ìwà rẹ̀ Tìjàníyà ni, ìṣe rẹ̀ Tìjàníyà ni. Wọ́n ní gbogbo tí bàbá náà ṣe láyé ló ní àmì. Wọ́n lámẹ́mí bàbá náà àti ṣe rẹ̀ tó ṣe tí ikú tẹ̀tẹ̀ Tìjàníyà yìí kò jọ nǹkan kan mí yàtọ̀ fún ẹ̀sìn Islam. Lọ yàtọ̀. Wọ́n lọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí bàbá náà lò gbèsè ayé rẹ̀ báyìí. Wọ́n ní nǹkan tó dáa tó dáa tó dáa lọ́lọ́run gbé jáde lára rẹ̀ bíi máwọn ọmọ rẹ̀. Wọ́n ní bí ààyè Tọ́lọ̀ ń sọ bàbá náà kalẹ̀ sí ní Madina, wọ́n ń pè mọ́sálásí náà Madina tẹ́sí Madina náà lè rí bàbá náà sí. Wọ́n níbẹ̀ ní ọlọ́wọ́ bóyá láṣẹ. Wọ́n ní Madina tẹ́ dákọ̀ ń kọ́ ńlá ni wọ́n ní ọlọ́wọ́ gbà lérú. Wọ́n ní tí bàbá náà fi kalẹ̀ kò ní bàjẹ́. Wọ́n ní kò sí nǹkan tó lè jàǹfààní fún yàn láyé tó bá lọ tán yóò tún máa jẹ́ láì jẹ́ àmọ́ tó ju ìmọ̀ lọ. Wọ́n láti gbà fún aṣíwájú yàn. Wọ́n lákọ̀ọ́kọ́ nígbà àkọ́kọ́ bàbá náà bá ti gba àyè kàlífà Tìjàníyà, àwọn alóníṣùúrù àsìkò rẹ̀ bẹ́ẹ̀ dé.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Wọ́n ló fi gbà fọ́lọ́run lára àwọn sì ní sùúrù. Wọ́n lọ àwọn ní kó ní sùúrù bí àsìkò tiẹ̀ náà fẹ́ dé. Wọ́n láwọn sọ fún ìjọ náà lọ́hùn pé ẹni táwọn bá yàn nísìn táwọn ní kò tí ì kàn yìí, gbà fọ́lọ́run bá a ṣe kọ́ gbà pé kò tí ì kàn ní tiẹ̀ náà ń bọ̀. Wọ́n nígbà tí tiẹ̀ náà bá dé láìsí wàhálà. Wọ́n ní àwọn aṣọ fún pé o ò ní dààmú gbà náà. Wọ́n gbé wa bọ̀ tí ò ní sí òun ní yín àwọn èèyàn ní kọ́. Wọ́n ní gbogbo yìí máa ń wá látẹ̀yìn odi sí Ìlọrin. Lọ́ bá ń béèrè bàbá wa gbádé yìí. Wọ́n láwọn sọ fún bàbá náà lọ́jọ́ náà lọ́wọ́ pé ní sùúrù, àgbà tó ń wò lọ́ọ̀kan wọ́n dà á. Wọ́n ní ẹ̀ bá dé láti ibi títí ń bọ̀. Ní bá wá bí títí Gani àsọ̀kalẹ̀ sí. Wọ́n ní ẹ̀ sọ fún un pé yóò dé Mẹ̀dínà. Bá gbàdé. Wọ́n ní kì í ṣe kankan nítorí Ọlọ́run, nítorí iṣẹ́ àbádà Tìjàní, nítorí ẹni tí bàbá wa yìí ń bá jó kọ pọ̀ ní káwùlà. Wọ́n fi sọ àyè náà kalẹ̀ ní jẹ́ Mẹ̀dínà, gbogbo Ìlọrin mà lónìí, gbogbo àgbáyé mọ̀. Wọ́n lọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n lọ dá fún bàbá náà kalẹ̀ ni. Wọ́n ní bàbá náà lọ lára, àmọ́ kò lọ nínú ẹ̀mí. Wọ́n ló fi hàn wá pé èèyàn Ọlọ́run ni Khalifa Agbádé. Wọ́n lẹ́ni gbogbo ayé ni bàbá náà. International man ni wọ́n, international Khalifa ni wọ́n. Wọ́n ní ẹ̀kọ́ àti ìmọ̀ tó fi kalẹ̀. Wọ́n lọ́lọ́run mẹ́jọ parí. Wọ́n ní bàbá wa Khalifa Agbádé lọ, ó fi mọ́sálásí lẹ̀, àmọ́ mọ́sálásí ò fi lẹ̀. Wọ́n ló fi ọmọ lẹ̀ nínú ẹ̀mí, nínú ara, nínú ẹ̀mí kò fi wọ́n lẹ̀. Wọ́n ní jàmá rẹ̀ ó fi wọ́n lẹ̀ nínú ara, nínú ẹ̀mí ń bẹ pẹ̀lú wọn. Wọ́n ní gbogbo èyí tí bàbá náà wá fi kalẹ̀ bẹ̀ lórí ọmọ ààyè náà àti Tìjàníyà lápapọ̀, ó kálukú wa àní ṣìṣe.
Wọ́n lọ́wọ́ ní kẹ́mi ẹnìkọ̀ọ̀kan ó kú. Wọ́n láti rí ẹnìkọ̀ọ̀kan wọ́n lọ́wọ́ ní ó bò. Wọ́n lọ́wọ́ sí já sáré. Wọ́n láàrin burú. Ẹni ká kí fáṣí àfúgbà tá à ń sáré táwọn ń sàdúrà láti bá tó dé. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa nasiril haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi. Wọ́n ní bàbá náà tó wá sọ láìsí yìí. Wọ́n lọ kó kẹ́, wọ́n lọ kó forí jì í, wọ́n ní kó lọ kó fi lépa báwọn ẹni rí. Wọ́n ní ká ké kúrò aláhùn mẹ́ta. Bismillahirrahmanirrahim. Wallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين.
Wọ́n ní yóò ní sàrà. Lọ́wọ́ lójú àlàrúbá ní sàrà náà. Ọlọ́run fi ní àbálẹ̀ dókítà rí ẹnjìníà agbádé ni ọmọ wọn náà ni bàbá ẹnjìníà lòun wáṣù lọ́wọ́ bẹ́ẹ̀ nígbà lẹ́kítọ̀ kan lọ bídì lọ́wọ́ mechanical engineering workshop lọ́wọ́.
Ó ṣe dáadáa púpọ̀.
Bẹ́ẹ̀
Ó ṣe dáadáa.
Ní ó lálùbáríkà.
Àmín.
Àmín. Àmín. Fẹ́ kó àwọn ọmọ wa síwájú yín nísìnyí. Ìgbà táwọn ẹjọ́ mọ àwọn fẹ́ wá síwájú yín. Èrè àwọn àtijọ́ mọ̀ pé àwọn ìyàwó ní bàbá mi tó jù yín lọ. Gbogbo ẹ̀yàn ọmọ. Rárá.
Wọ́n ní Ọlọ́run ò ní tú yín ká.
Wọ́n ní àwọn tó tún àdúrà ṣe fún yín. Ọlọ́run ò ní dà yín rú. Kò sì ní tú yín ká. Wọ́n ní ẹ̀yin bàbá náà Ọlọ́run ní ọba yín sí yín. Wọ́n ní kẹ́ ẹ dákun ẹ gbà wá síwájú o. Ìjọba já síwájú lọ́kùnrin. Wọ́n ní kó máa jáde fà lọ́dọ̀ yín o. Kó máa jáde fà bàbá yìí nínú ilé kó máa dé. Bàbá yìí ni wọ́n sọ fún yín o. Wọ́n lẹ́yìn tó bá jóbìnrin wọ́n tún máa jẹ́ ìyá yín bákan náà lọ́jà náà. Wọ́n sọ fún yín ẹ má dára yín má yàrá yín. Gbogbo ìyá tó wá gbé ní kọ̀ọ̀kan ẹgbà pé tó wáyá síwájú lóbìnrin ìyá gbogbo yín ẹ gbà fún. Ẹ tó já síwájú lọ́kùnrin bàbá gbogbo yín ẹ gbà fún. Nítorí òní kọ́ orí ọ̀la mọ̀ ni. Ọlọ́run ló bá yín sáyè náà. Wọ́n ní kẹ́ ẹ dákun kẹ́ ẹ dákun kẹ́ ẹ dákun wá sí táwọn ní làwọn ń ṣe fún yín ọ̀rọ̀ yẹ̀jú táwọn ní làwọn ń sọ fún yín yìí. Dákun ẹ má jẹ́ kí nǹkan kan ní nǹkan bàbá wọn mọ yín lójú tọ́wọ́ àmọ́ yín máa dà. Ẹ gbà pé wọ́n ní ọ̀gá chameleon bí ṣe máa rìn máa yọ rìn gẹ́gẹ́ ní máa rìn. Wọ́n ní kẹ́ dákun kẹ́ ìwà pẹ̀lẹ́ ìwà tútù bí àdàbà ní kẹ́ lò.
Gbèsè ayé lẹ́yìn bàbá yín ẹ gbà pé tó jogún ọ̀dà bí ẹni ogún pè wọ́n jà fún ọlọ́kan nù. Wọ́n ló pè ní ìnà táwọn pọ̀ fún aládé ìkan náà ló pé ẹni tó jogún ọ̀dà bí ẹni ogún pè. Wọ́n ní ẹni tó lógún ó ti kógún ẹ̀ sílẹ̀ o, jogún jogún ẹ̀sìn máa múra. Gbogbo àwọn tẹ̀lé àwọn wájú àwọn yìí. Wọ́n lọ́lọ́run làwọn bẹ̀ wọ́n ràn yín lọ́wọ́. Àti àtọ̀dọ́ rẹ̀ tí fún yẹn tí èmi kò tó gbé jáwé fi bílẹ̀ lápára wá sí. Ọlọ́run fún yín lára. Wọ́n ní ẹ dákun láti òní lọ ẹnu kò lọ́kàn yín pé tí àbá wa ní àwọn àjà sí àfa ni àbára ẹjọ́ kò lẹ́nu yìí o. Ọlọ́run ẹnì kò lè fún yẹn lọ́wọ́ wá fún yẹn. Wọ́n ní kẹ́ ẹ mọ̀ pé ẹ sọ ọmọ olówó, ọmọ àfa nìyé, ọmọ ẹlẹ́sìn nìyé, ẹ̀sìn oníkẹ́ kúlọ́ọ̀kì tó kúlẹ̀ fẹ́ pé. Wọ́n kò lè yẹ gan nu tí àbá yín kọ́ lẹ̀ lórí ẹ̀sìn ni. Wọ́n láwọn yìí àwọn náà fàpẹẹrẹ sílẹ̀ nípa pé wọ́n ní kò sẹ́ni tí ọ̀pá dùn Ọlọ́run ayọ̀ ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ pé tó bá ṣe ló ṣe é ṣe. Wọ́n ní kò sí wàhálà níbi ogún àfọlọ́run. Wọ́n ní Ọlọ́run ní ká pè kó tọ́ wa sọ́nà. Wọ́n ní kò sí ní tá a máa ṣe o, ẹ̀lẹ́ mọ̀ bẹ́ẹ̀. Wọ́n làwa nìkan kọ́ o, akọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní àwọn tó ń gbàdúrà èmi ní ọ̀dà abẹ́ni kọ̀ọ̀kan yín kalẹ̀. Lẹ́yìn fún bàbá wa yìí, gbogbo yín àwọn ọmọ yín àtẹ̀yìn náà ẹ̀ máa ní láti sí i. Wọ́n máa rí ẹ̀ máa ní wọ́n yẹ kó rí bẹ́ẹ̀, ọmọ àbá àgbà ni, ọmọ kàlífà àgbà ni. Wọ́n yẹ wọ́n yẹ wọ́n bá yín ní ìjọba o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Wọ́n yọ̀rọ̀ àwọn èèyàn wọ́n yọ̀rọ̀ àwọn èèyàn wọ́n fi àwọn ọmọ nìkan lẹ̀ wọ́n yọ̀rọ̀ àwọn èèyàn wọ́n.
So now, leave that place. Oya, leave that place. Abeg. Oya, leave. Stand up. Stand up. Sún sẹ́yìn àbáyé. Ẹ̀yà, gábàrà, wọ́n láwọn yọ̀ǹda. Wọ́n lè káàbọ̀, wọ́n lè káàbọ̀, wọ́n lè káàbọ̀, wọ́n lè káàbọ̀. Dọ́tọ̀, okùn mídíà, okùn mídíà wa.
Mídíà.
Na bàbá náà ta. Kó ní nọ́mbà. Wọ́n jẹ́ mi rẹ̀ kù.
Mídíà.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run kó ṣe dáadáa fún un.
Ntẹ́mi lè fún ọ̀nà mi báyẹ̀
Ọlọ́run jẹ́ mi rẹ̀ kù pẹ̀lú bó ṣe rí nù.
Bàbá lẹ káàbọ̀, ẹ lọ fún bàbá wa lóníjà, wọn ní ká dáàbò ẹ mójútó lé, wọn lọ́wọ́ máa mójútó, ẹ lọ fún ọba Yorùbá lóníjà, ọyà ìyá àwọn ènìyàn mẹ́ta ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mẹ́ta.